Gbé ni as couples? No, my first question.
Bàbá yẹn ti ṣùtà rẹ̀.
Number second question is this. Baba, you said you heard. And then you said your son told you. And that is why you hate this girl. That's what you said. Your son told you. Okay, mo gbà. In fact, wọ́n ń do wọ́n ń pín síra lẹ́yìn Marlian House ni. Tó bá délé ìtàn àlọ́ délé, ó ti rí bíbẹ̀ ni ó ti sọ bẹ̀ di ilé olóṣó. Ó ń wọ yàrá ni ẹ̀ máa àwọn aṣẹ́wó danger line l'Abẹ́òkúta. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo gbà. But he said something that now messed him up. He said ọmọ òun sọ fóun pé ìgbà kan òun wá gbéra, òun wá mú ọmọ yẹn pé òun á mú ẹ kúrò ńbẹ̀ yẹn. Two things. Bàbá yẹn ti ń contradict ara ẹ̀ kàn follow line ẹ̀ ni. Òun á mú ẹ kúrò ńbẹ̀ yẹn, òun wá mú kúrò, òun mú lọ sí Kòròdú. Pé nǹkan tó yà wọ́n lẹ́nu ni pé the second day tóun mú lọ bẹ̀ lọmọ òun ti text address sí ìyàwó ẹ̀. Okay, sir, if indeed this girl has been doing this guy wrong this way you claimed, does common sense not tell you that he's in love with his wife? If you can text the address to her the next day, you are doing what the guy is not interested in. Where they will say is wọn á ló lóògùn fún ni. How? How? No, even me, ìfẹ́ mọ bó ṣe useless tó. Ẹ̀yàn wa ń dùn síra nínú ilé yẹn. Pastor lẹ́gbẹ̀ẹ́ máa yẹn o. If you know the amount of F word he used in that interview, and I was like, ṣé ẹ̀ ń ṣe èrè gan ni? Like, ṣé ẹ̀ ń wáìn
Ẹni tó pera ẹ̀ ní èèyàn Ọlọ́run.
Ṣé ẹ̀ ń wáìn mi ni? Okay, till tomorrow. The interview he did before this one, they asking him about justice and getting ó ní ọwọ́ Ọlọ́run nìyẹn wà, pé òun ò rò pé èèyàn wá pé ìgbà tóun lọ bẹ Naira Marley gbà yẹn. Ìwọ tó o sọ pé o ò bá wọn débẹ̀, ìwọ náà ló sọ pé o lọ bẹ Naira Marley gbà kan, and you are the same person that says o lọ mú kúrò ńbẹ̀. Kí ló lọ bẹ̀ fún gbà tó ní capacity láti mú kúrò ńbẹ̀? Now they now ask him about DNA. Ó ní ẹ they should go ahead and do it. My question is simple: who are the they?
Sister Morire, please go ahead. Èmi náà máa gbé lọ́dọ̀ yín.
They should go ahead and do DNA test. But when they asked this same man ní interview yẹn before this one about ìyàwó àti ìyàwó ẹ̀, pé ẹ kí ló ṣẹlẹ̀ láàrin àti ìyàwó ẹ̀ tí ìyá fi kúrò, ó ní family matter wọn ni. He doesn't want to talk, he doesn't want his own family matter to be public. But they asked about the DNA of Wunmi, of Liam. You said it has become a general issue and he thinks that tí wọ́n bá fẹ́ ṣe DNA kan lọ ṣe. Àwọn wo ni dé yẹn? Àwọn wo ni tí wọ́n bá fẹ́ ṣe? Àwọn wo ni wọ́n yẹn? This is double standard.
Ẹ bí àwọn Adopted daughter wọn orí Facebook, àwọn tó ń fi ṣe head of the family wọn.
Till now. So let me wrap it up. Nobody is hating this man. Nobody is attacking this man. This man is clearly attacking himself. This man is clearly throwing himself under the bus. This man has so much hatred for Mohbad, and I repeat it again. He has so much hatred for Mohbad because Mohbad has identified with the mother, and because poverty is unscrewing his brain, and he feels that the guy is supposed to do more for him than he has done. Simple. And since then, hatred yẹn ń show. Yes ma. Ó wọ́n fẹ́ lọ sin ọmọ yẹn ní bó ṣe fẹ́ sin tòrutòru ní overnight tó lọ rí mọ́lẹ̀. Inú ọjọ́ yẹn ni ìyàwó máa yìí ti ń sọ rubbish. Ẹ àwọn fẹ́ ṣe kinní kan ni o. You can see that ogun ilé ló pa ọmọ yìí.
Ìyàwó ẹ̀ ló ṣe kinní kan.
Wọ́n fi wàhálà tó ju èjì ẹ̀ lọ pa ni. Táwọn Naira Marley yìí gan secondary ni. Torí ẹ̀mí ò tẹ́ ṣe bínú sáwọn yẹn mọ́. Primary problem gbogbo Ogun.
Nígbà tí àwọn ọ̀tá létí wá ń fojú hàn.
Okay, you think at it logically. If this is going on even at his death, imagine what was going on when he was alive. Imagine the pressure from the father, the pressure from the mother, the whole bigotry from the in-laws side. Because bàbá ìyá màmí ṣé báwọn in-law yẹn náà, àwọn náà dẹ̀ stupid. Bí mo ṣe ń wò wọ́n, mi rò pé èèyàn irọ́ làwọn náà. And this boy is in the middle of this chaos. Ẹ̀ẹ́dẹ̀ rò pé mi ẹ̀ máa gùn. I've been through it. I know what emotional stress look like. It kills you faster than cancer.
Imagine the kind of ogun tó ń ti inú ilé jáde sí. If somebody can lose his prime son, olú ọmọ ẹ̀, and can still be saying all of these things he's saying. So who is hating this guy? Who is attacking him? He's attacking himself. Ẹ wo gbogbo àwọn tó jẹ ààrẹ tó jọ rẹ Mohbad gan tó ń jáde àgbà tó wọ yẹn kú. Did you see any one of them identify with the father? Even wọn rúmọ̀ pé kí tàbí lára mọ́tò fún gan, ó láti ṣodindi fídíò tó ń gbé wọn ṣépè ní pé abẹ́ ya wèrè bó lóun ti ra mọ́tò fún ta ni. Gbogbo àwọn kí náà Bella Shmurda, none of them is identifying with him. They know something. These are people who are closer to this guy. None of them is identified with him. You think they are stupid? They are all still showing up with the mother, visited her and all of that. None of them. They could see. They know something. If anybody don't know, people like Bella Shmurda knows he had Baba somewhere. So you want to paint him as a good father because he was with the child and raised the child alone. You can be available and not be relevant. You can be present and not be available.
Be available and not be relevant.
Yes.
Ọ̀rọ̀.
Yes. I will question his parenthood. If this boy lived with you for all of these years and he still grew up and he still chooses his mother over you, something is wrong somewhere. And the pity party is looking for, he will get it. But somebody should remind him, olórí burúkú ló pọ̀ Nàìjíríà. Àwọn náà máa polè wájà. Àwọn náà máa polóko wá mú ẹni kọ́lẹ̀ ni wọ́n ti ń change pattern. The same people who are routing for him now they will still run him down. It's a question of time. Gbogbo owó tẹ̀ ń dá fún owó kí ni?
Owó kí ni?
Ṣòwò Burial?
Owó kí ni? Àbówó tó fẹ́ fi tọ́jú grandson ẹ̀?
Àbówó compensation?
Wọ́n ti èèyàn kan ti replace, wọ́n ti ní pé nǹkan tí Mohbad ò lè ṣe fún daddy, àwọn máa ṣe fún bàbá, kí bàbá má worry.
Èèyàn mélòó náà ti ṣe fúnra wọn? You now go now, one month tí mo rántí, they talk about CCTV. Wọ́n ní wọ́n sọ pé CCTV ò ṣiṣẹ́.